Ẹ̀yin èèyàn, ṣé ẹ rántí ọ̀rọ̀ Sanda ẹ ò Maryam Sanda tó gún ọkọ pa pọkọpọkọ ẹ tààrẹ Tinubu láwọn pardon jò ní nígbà tó di páwọn aráàlú pariwo pé ah, ààrẹ Tinubu yìí tẹ́ ẹ ṣe yìí kò bọ́ sí i. Ẹ rí i pé wọ́n sáré yí, wọ́n yí òun padà, wọ́n láwọn fẹ́ review ẹ̀. Ààrẹ tún ti sọ̀rọ̀, wọ́n ní Maryam Sanda wípé kó lọ lu ọdún 12. Ṣùgbọ́n bó lọ̀rọ̀ ọdún 12, bó ló ṣe jẹ́, kí làwọn àlàyé tó wà àtàṣì mọ́rọ̀ yẹ̀yìn èèyàn? Ìkànnì Àràbàrè ń máa ṣàlàyé ẹ̀fẹ́ yẹn èèyàn wa lóní yékéyéké. Now, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ gómìnà èyí tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn gómìnà àná tí wọ́n lòun gangan ló gbowó ńlá lẹ̀ pé àwọn tó fẹ́ gbàjọba pé òun ready láti náwó lé wọn lórí, tí wọ́n àlẹ́ ẹ̀jì lánàá tàṣírí tú. Agbẹnusọ gómìnà ti sọ̀rọ̀, ó ní àwọn àmì wálé àwọn, ṣùgbọ́n kí ni ṣùgbọ́n tó wà ńbẹ̀? Gómìnà tí wọ́n fẹ̀sùn kàn pé òun ló kó owó rọ̀gùnrọ̀gùn fún àwọn tó fẹ́ gbàjọba, ẹ gbọ́, bo ni gómìnà gangan wà? Kí ni wọ́n bá ń lé gómìnà? Kí làwọn ìgbésẹ̀ ń tó ṣẹlẹ̀? Mo tún ti kó dé o, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ṣíà ẹ̀ kó kan gbogbo àwọn èèyàn la. Ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Maryam Sanda tí ilé ẹjọ́ dájọ́ ikú fún lọ́dún 2020 látàrí wípé ó pa ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí, ìyẹn bíi oṣù bíi mélòó kan sẹ́yìn yìí, ó ní ààrẹ Tinubu ni wọ́n mọ̀ gbé ìròyìn kan jáde tí wọ́n ní gbogbo àwọn èèyàn kan tí wọ́n wà lẹ́nu wọn wípé àwọn fẹ́ lo ìlànà fojú àánú wo ni tí ààrẹ lágbára láti lò gẹ́gẹ́ bófin ti là kalẹ̀. Wọ́n wá ka àwọn èèyàn ọ̀hún, wọ́n kà wọ́n lóríṣiríṣi, àìmọye àwọn ọ̀daràn ńláńlá, ajínigbé, àwọn tó jẹ́ pé egbòogi olóró ni wọ́n ń gbé, àwọn ọ̀daràn ńláńlá tí wọ́n ní wọ́n dáríjìn. Lẹ́yìn ìgbà yẹn làwọn aráàlú bá ń sọ̀rọ̀ wípé àà, bó o lẹ́sẹ̀ máa dáríjìn àwọn ọ̀daràn, àwọn tí wọ́n ní kẹ́ ẹ lọ pa, tẹ́ wá lẹ́ dáríjìn wọ́n. Irú ti Maryam Sanda yìí, wọ́n ní ìbínú lè gún ọkọ pa látàrí pé òun àtọkọ wọ́n ní gbólóhùn asọ̀ nínú ilé. Lẹ́yìn ìgbà yẹn làwọn aráàlú sáà sọ̀rọ̀ wípé ah, eléyìí ò bọ́ sí i. Ṣùgbọ́n kò pẹ́ níjọba bàbà tó sọ̀rọ̀ wípé ah, ṣe ráwọn táwọn láwọn foríjìn yẹn, àwọn ò tí ì parí ẹ, pé process ni, pé àwọn sì ń review orúkọ wọn lọ́wọ́ ni, kì í ṣe pé bóyá àwọn ti dáríjì wọn tán pátápátá, pé wọ́n ti tú wọn lẹ̀ pé kí wọ́n máa lọ. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Òní tí adájọ́ àgbà ní Nàìjíríà, ìyẹn bàbá Fágbèmí, tí wọ́n sọ lẹ́yìn ìgbà táwọn èèyàn tí kò bá kùn gbé ọ̀rọ̀ tí ń jáde o síjọba látàrí ìgbésẹ̀ tí wọ́n gbé. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, lónìí olónìí nìròyìn bá mọ̀ tó jáde la rí ìròyìn ọ̀hún gbagbagba, ó ti gba gbogbo orí ẹ̀rọ ayélujára, ó ti gbabẹ̀ kan níbi tá a tún ti rí wípé wọ́n tún list àwọn orúkọ àwọn èèyàn kan. Kódà Maryam Sanda tó pa ọkọ ẹ̀ Halilu, ìyẹn náà ń bẹ ń bẹ. Ṣùgbọ́n àtúnṣe tí wọ́n wá ṣe sọ̀rọ̀ ti Mariam náà ni wípé wọ́n ní Mariam tó pọkọ tí wọ́n sì ti dájọ́ ikú fún lọ́dún 2020 wípé kí wọ́n lọ pa. Wọ́n ní látàrí wípé àwọn nǹkan kan wà táwọn fẹ́ consider lórí ọ̀rọ̀ ẹ̀ o, táwọn fi fẹ́ fi lo ìlànà ìfojú àánú táwọn fẹ́ fi wò ó. Wọ́n lò ní wípé ọ̀rọ̀ ọlọ́mọ. Wọ́n ní ìyẹn àkọ́kọ́. Wọ́n ní kejì ni wípé ó ti wà remorseful, ó ti ronúpìwàdà. Wọ́n ní ìyẹn nìkan tó wá kọ́. Wọ́n ní tẹ́ bá wá rí ìgbé ayé ọ̀tun tí wọ́n ń gbé báyìí, wípé kódà ó ti jẹ́ àwòkọ́ṣe dáadáa fún gbogbo àwọn tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá ní gbogbo àwọn nǹkan táwọn wá rò papọ̀ rèé wípé o Maryam Sanda o, pé kán mọ́ pamọ́ o, wípé ọdún 12 ni kó lọ lò lẹ́wọ̀n. Ẹ̀yin èèyàn sẹ́ ń gbọ́ o, wọ́n ní ọdún 12 ni kó lọ lò ní ẹ̀wọ̀n o. Bàbá sì wá sí iye ọdún tó ti lò lẹ́wọ̀n tẹ́lẹ̀ báyìí, ó ti lo ọdún 6, ó ti lé. Kódà ọdún tí ó lò lẹ́wọ̀n sí báyìí, bóyá ló tó bíi ọdún 6 mọ́ tí ó lò lẹ́wọ̀n. Ńgbà tí wọ́n bá yọ ọdún bíi 6 tó ti lé díẹ̀ tó lò lẹ́wọ̀n tẹ́lẹ̀ tán yọ kúrò ní 12, ń tó kù kò tó 12 mọ́. Wọ́n ní ohun tí ààrẹ Tinubu tí wọ́n sọ nìyẹn o, wípé ẹ o kó lọ lu ọdún 12 àti èyí tó ti lò tẹ́lẹ̀ àti èyí tí ó lò sí, kó sáà jẹ́ ọdún 12 gbáko ní ó lò lẹ́wọ̀n, pé lẹ́yìn èyí ẹ o yóò mọ̀ lọlé, wọn ó tù ú lẹ̀ o. Wọ́n ní torí pé Sanda ó ti gbégbé ayé dáadáa wọ̀, bẹ́ẹ̀ bá rí i pé kódà ẹ bá rí bí ṣe ń ṣe lẹ́wọ̀n, ẹ mọ̀ wípé ọmọbìnrin yìí ó ti ronú pìwàdà jinlẹ̀ ní tòótọ́. Ṣùgbọ́n bí ìròyìn ṣe jáde, bẹ́ẹ̀ bá lọ wo comment táwọn èèyàn ń comment, àwọn èèyàn wá wò pé ọkùnrin tó ti wá kú ńkọ́, ọkùnrin tó ti tó ń pa tóun wá fẹ́ mọ́ gbáyé ńkọ́? Ẹ̀yin èèyàn, wọ́n ní ìjọba lágbára gẹ́gẹ́ bí ààrẹ láti lo ìlànà Ìfojú àánú wo ni wípé wọ́n ti review ẹ o. Lẹ́yìn review wọn tí wọ́n review ni wọ́n sọ wípé kó lọ lo ọdún 12 ẹ̀hún lọ́gbà ẹ̀wọ̀n, pé lẹ́yìn ìgbà yẹn báyìí wọ́n ó tú u lẹ̀ ní o, tó ní ó mọ gbégbé ayé ẹ̀ tí ó mọ gbádùn nú ayé. Kọ́lọ́n kó ṣàánú wa, ẹ̀yin ọkùnrin, kọ́lọ́n kó mọ̀ jà kú dànù. Ẹ̀ ń bá kú ó ní tiẹ̀ tán. Gbogbo ohun tí ó bá ná ọ ni ojú ó ná ọ o. Má gbà kí wọ́n ó sẹ̀mí ẹ̀ lógbòdo. Ó nìkan tó wá kọ́ o, àwọn èèyàn ń pọ̀ lóríṣiríṣi tí wọ́n kà bíi tí wọ́n ní wọ́n fojú àánú wọ́n fi wò wọ́n náà. Wọ́n wá ní gbogbo àwọn tí wọ́n fojú àánú wò yìí pé gbogbo wọn ni wọ́n ti wo orúkọ wọn, wọ́n rí wípé wọ́n qualify, ní pé gbogbo àwọn tí wọ́n qualify wọ́n ti já wọn lẹ̀ padà sínú ọgbà ẹ̀wọ̀n. Sanda, ẹni ọdún 37, ìyẹn 37 years, wọ́n fò ńlẹ̀. Arábìnrin kan náà tún ń bẹ, arákùnrin kan náà tún ń bẹ tí wọ́n porúkọ ẹ̀ ní Mama Ibrahim, ọmọ 35 years lòun. Ìkan náà tún ń bẹ, 50 years, Sanusi Adamu, wọ́n ní kò náà mọ̀ lọ. Ọmọ ọdún 28 kan náà ń bẹ ń bẹ, Sadi Musa, wọ́n ní kíyẹn náà mọ̀ lọ. Sabiyu Aliyu, Aliru Sanni, gbogbo wọn báwọn wọ́n sá kà wọ́n lóríṣiríṣiríṣi ẹ o. Wọ́n ní káwọn ọmọ lọlé wọn. Kódà ààrẹ tún pa á láṣẹ fún mínísítà tó ń rí sí ètò ìdájọ́ wípé ẹ̀ka tí wọ́n gbé kalẹ̀ wípé kí wọ́n máa fojú àánú wo ni, pé kí wọ́n gbé ẹ̀ka yẹn padà o sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdájọ́ ẹ o, pé kí wọ́n dá padà síbẹ̀ so that wọ́n lè máa ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe àti pé bó ti tọ́ ẹ o, tó sì fi jẹ́ wípé gbogbo àwọn tó bá qualify fún irú ìlànà bójú àánú wo ní báyìí níjọ́ míì, àwọn ni wọ́n mọ̀ mú. Kò ní sí pé a ṣẹ̀ṣẹ̀ mú ẹni tí ò yẹ ká mú ẹ o. Ààrẹ ti pa láṣẹ fún ẹni tó jẹ́ mínísítà wípé kí wọ́n dá ẹ̀ka yẹn padà sí ẹ̀ka àdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o, kí wọ́n lè máa ṣe àkóso. Ẹ̀yin èèyàn, bíbẹ̀ yẹn tún ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ gómìnà àná tí wọ́n fẹ̀sùn kàn wípé ó wà nínú àwọn tí ń kó owó, kódà tán lòun gangan ló kówó rọ̀gùnrọ̀gùn lẹ̀ pé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ti ṣe náà ẹlẹ́fẹ́ gbàjọba yà èmi ò kówó lẹ̀, tí ìròyìn jáde lánàá tí wọ́n ní gómìnà ọ̀hún ti sá kúrò Nàìjíríà, ìyẹn Timipre Sylva, gómìnà àná nípínlẹ̀ Bayelsa. Ẹni tó mọ̀ jágbẹnusọ gómìnà mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ mọ̀ wá ẹ wá, tòótọ́ làwọn ológun ni wọ́n wá sílé gómìnà àná o nílùú Àbújá tí ń bẹ Maitama, tí wọ́n wá raid ibẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ìdí tí wọ́n fi wá síbẹ̀, tí wọ́n fi wá raid ibẹ̀, kò yé àwọn. Àwọn ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Arákùnrin ọ̀hún bá tẹ̀síwájú, ó níṣẹ́ wá rí i, ó ní gbogbo ìròyìn tó ń lọ wípé ọ̀gá àwọn ó wà nú àwọn tí ó ń fẹ́ kó fáwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, ó ní à ẹ mọ̀ mọ̀ fi ọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ kọ́ ọ̀gá mi lẹ́sẹ̀. Ọ̀gá mi jẹ́ ọmọ Nàìjíríà tòótọ́, kódà tó nígbàgbọ́ nínú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní sẹ́rí gbogbo ìròyìn tí wọ́n ń gbé yẹn, ó ní false ni o. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ mọ̀mọ́ kó ẹrẹ̀ bá ọ̀gá mi. Ọ̀gá mi ò ṣerú èèyàn bẹ́ẹ̀ o, wípé wọ́n kàjẹ́ tún gbé ipò rí ẹnu pé ọ̀gá àwọn sá lọ. Ó ní irọ́ ni. Ó ní bò lọ̀gá àwọn Sylva, ó ní ṣe bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni. Ó ní kò sá lọ bì kankan. Ní tó ṣẹlẹ̀ rèé, kódà kó tó di pé bóyá wọ́n náà fẹ́ raid, ó ní lọ̀gá ti lọ sí orílẹ̀-èdè United Kingdom tí wọ́n ti lọ fún ètò láti yẹ ara wọn wò, ni wọ́n lọ ọbẹ̀ ni for medical check-up ni wọ́n lọ. Ó ní kí wá sí èyí ọ̀gá nìkan ló lọ, ó láti ìyàwó wọn ni wọ́n jọ lọ. Ó ní kódà tí wọ́n bá tún kúrò ní United Kingdom, wọ́n tún fẹ́ lọ sí Malaysia náà. Malaysia yẹn tí wọ́n fẹ́ lọ, ó ní professional conference kan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀, pé ọ̀gá àwọn tó pinnu pé àwọn attend ẹ̀. Ó níbi táwọn èèyàn ti wá rí ìròyìn tí wọ́n ń gbé wípé ọ̀gá àwọn ti sá kúrò ńlùú o, ọ̀gá àwọn ló kówó lẹ̀ tí kí wọ́n fi lọ dìtẹ̀ gbàjọba. Ó ní ẹ̀yin èèyàn mọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ọ̀gá mi o. Agbẹnusọ gómìnà náà ló bá mọ̀ tó tẹ̀síwájú, ìyẹn Chief Julius Bokoru, ẹ òun la orúkọ agbẹnusọ ọ̀hún. Ó ní sara àwọn tí wọ́n ń gbé gbogbo tí wọ́n ń gbé kiri, ó láwọn tí wọ́n jẹ́ ọ̀tá ò nínú ẹgbẹ́ òṣèlú sí gómìnà àná Timipre Sylva. Ó láwọn ni, ó láwọn ọ̀tá ẹ̀ ní, pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ bà ló kọjẹ́ ni. Ó nítorí 2027 tí ń bọ̀ lọ́nà tó rántí wọn pé ó ṣeé ṣe kọ́gà náà sọ wípé òun fẹ́ jáde. Ó nítorí ẹ̀ ni wọ́n sì sáré fẹ́ lo avenue pé kí wọ́n lè ba ọ̀gá òun lórúkọ jẹ́, pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o, pé gbogbo tí wọ́n ń sọ jáde, ẹ má dá wọn lóhùn, irọ́ ni o, ọ̀gá òun ò kówó lẹ̀ fáwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba o. Àfi sùúrù. Ẹ̀rí pọ̀rọ̀ Nàìjíríà kọ́ lọ́hùn kó ayọ̀ ni. Uncle ti sọ tẹ́lẹ̀ náà pé ìjọba alágbádá tá a wà yìí pé ó ṣeé ṣe káàrẹ́ mọ́ làmọ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, bó lẹ ṣe rí gbogbo dírámà yìí bó ṣe ń lọ, bó lẹ ṣe rí, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ máa fi comment yín Ẹ máa fi sábẹ́ fídíò kẹ́ sì share fídíò yìí náà pẹ̀lú àwọn èèyàn wa míì, káwọn náà lè mọ̀ ní tí ó ń ṣẹlẹ̀ káàkiri ìlú. Ẹ̀ yóò da fẹ́yìn náà, yóò da fún wa o. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.